Ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ètò yẹn tún lè yí o, ìgbẹ́jọ́.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbi tí ẹ ti ń wò wá, tẹ́ ẹ ti ń gbọ́ wa. Èmi ọmọ yín, olólùfẹ́ yín náà ní Bọ́sẹ̀ Akínọlá ló ń sọ òfófó bàbá Sokoti Adéwálé Razak fún yín wípé wọ́n tún ti gbé ètò kan kalẹ̀ báyìí tó ń bọ̀ lọ́nà, tó ń gbóná fẹlifẹli. Ètò ìgbẹ́jọ́ ni. Ètò ìgbẹ́jọ́ láti máa kọ́ ẹ̀kọ́ kan àbí ìkejì. Ìwọ tó fẹ́ kọ́ ẹ̀kọ́, ìwọ tó fẹ́ entertain rẹ̀, ìwọ tó tún fẹ́ mọ̀ nípa bókè tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, báwo la ṣe lè yanjú ẹ̀ tí ò ní lẹ́jọ́ nínú, tí ò ní bọ́ sórí social media lọ polówó, tó ò ní pe ọlọ́pàá láti sọ, láti kọ́ ẹ̀kọ́ bá ṣe lè tó nítùbí ìnùbí tí peace àfiré nínú ilé gbogbo wa. Nínú ètò ìgbẹ́jọ́ lẹ máa ti rí gbogbo nǹkan tí mò ń sọ lórí Sokoti TV. Ìwọ ṣáà ti subscribe sí Sokoti TV, kó like, kó comment, kó share. Mo mọ̀ wípé tẹ bá wo Sokoti TV, tẹ bá wo ètò ìgbẹ́jọ́, ẹ máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀ ńbẹ̀. Ètò ìgbẹ́jọ́, ètò ìgbẹ́jọ́ lórí Sokoti TV, watch out.
Ètò yẹn tún lè yí o, ìgbẹ́jọ́.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin ọmọ mùsùlùmí tí ń bẹ nínú ìran ọmọ Yorùbá. Mo kí yín, mo yìn yín, mo lù yín lọ́gọ ẹnu. Yorùbá sọ pé ó yẹ kí ẹrú sá, bákan náà bẹ́rú bá sá, ó tọ́ kí olówó rẹ̀ ó tún ṣàwárí ẹ̀. Mo realize àwọn nǹkan kan nínú fídíò interview tí mo ṣe yẹn. Ìgbà tí èmi náà ń tún gbọ́, ń ṣe ni òjọ pẹ́nu mi ló ti jáde mọ́, torí I felt guilty of saying that. I felt guilty torí èmi náà padà gbọ́, mo rí i pé kò dáa tó. So tí mo wá rí àwọn ọmọ ìyá mi tán bínú, Yorùbá sọ wípé ọmọ àlè ló máa rí inú tí ò ní bí. Ó túmọ̀ sí pé gbogbo àwọn àbúrò mi, bí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọmọ mi nǹkan kan tán ṣe fídíò tán bú mi yẹn, ó mì ń pé inú bí wọn, torí wọn ò expect nǹkan tán gbọ́ láti ẹnu bàbá wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti máa hold me in high esteem lọ́kàn rẹ̀, tó wá jẹ́ pé nǹkan yẹn wá bá bó ṣe bá yẹn, ó máa wò pé ẹ dákun, kí ni ìtumọ̀? Pé kí ni ìtumọ̀ báyìí? Kí ni ìtumọ̀ eléyìí? So òun ni mo ṣe wá decide lẹ́mìí ara mi pé okay, I just have, nínú fídíò méjì tí mo ṣe sẹ́yìn, mo apologize lọ́wọ́ àwọn mùsùlùmí gidi, kì í ṣe àwọn mùsùlùmí tó mú pọ́npọ́ lọ́wọ́ tí fi ń lu mùsùlùmí kó lè bàjẹ́, kì í ṣe irú àwọn yẹn. Lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí original, àtọmọdé àtàgbà, tó jẹ́ wípé ọ̀rọ̀ yìí bá lójijì, ẹ tẹ́ ẹ like ẹ̀, ẹ dẹ̀ fi ẹ̀hónú yín hàn. Wàláì, Ọlọ́run ò bínú sí. I came to realize pé Ọlọ́run ò bínú sí. Ẹ rí i pé nínú fídíò mi gbogbo wa ni mo máa ń sọ wípé tí àwa bíi méje bá wà nù ilé, tí ọ̀daràn kan wá wọlé tó fọ́ àwa méjèèjì létí pápápápápá, mo ní seven different reaction la máa rí. Tí gbogbo àwọn tó wá jáde fún mi yẹn, ṣé gbogbo ṣé ìwọ̀n bá mùsùlùmí tá a ní nìyẹn? Ṣùgbọ́n Ìwọ̀nba àwọn tó dùn wọra tán dẹ̀ believe pé the only thing táwọn lè react, táwọn lè fi ṣe reaction àwọn yẹn ni pé káwọn ó fi àìdùnnú àwọn hàn lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. So gbogbo yín yẹn, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má bínú. Gbogbo mùsùlùmí alálùbáríkà, ẹ̀yin mùsùlùmí tí ẹ di òpó ẹ̀sìn yẹn mú, tẹ́ ẹ fẹ́ kó já, tó jẹ́ pé báwọn olórí burúkú kọ̀ọ̀kan tó wà nù wa tí wọ́n fẹ́ kó pọ́npọ́n lé lórí yẹn bọ́n ṣe ń ṣe tó jẹ́ ẹ̀yin lè dì mú, tẹ́ ẹ̀ jẹ́ kó jábọ́. Mo dúpẹ́ lọ gbogbo yín gan. Gbogbo yín, ẹ foríjì mi, ẹ má bínú, ẹ má bínú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, màá sọ nǹkan kan fún àwa mùsùlùmí. Àwa mùsùlùmí, ẹ jẹ́ á rọra. Ẹ má jẹ́ á jẹ́ pé bí nǹkan bá ṣe dùn wá tó la máa react tó. Ok, èmi ni mo sọ̀rọ̀, àwọn kan ń bú àwọn ọmọ mi, wọ́n ń ṣépè láwọn ọmọ mi. Ṣé ẹ̀gún máa ń gún ọmọ kékeré lẹ́sẹ̀ ká yọ lẹ́sẹ̀ àgbàlagbà ni? Kí ló kan àwọn ọmọ mi? Déńtẹ́ bá dẹ̀ wá ṣàkíyèsí, ẹ rí i pé láàrin àwa mùsùlùmí ni kinní yẹn ti rampart. A máa ń react bó lélé gan. Èmi náà ti ṣe mọ̀ pé àwọn nǹkan tí ò tẹ́ mi lọ́rùn bí ọ̀rọ̀ irú àwọn ètò pẹ̀rẹ̀ ní kinní níwò yẹn, kì í ṣe Rasidi Elétekéte mọ́ ń sọ, ètò pẹ̀rẹ̀ ní bóyá olórí ẹlẹ́sìn níwò yẹn. Ẹ rí i pé tèmi náà bá ń sọ̀rọ̀, mi ò kí ń sẹ́nu dúró. Ṣùgbọ́n tẹ́ bá wá lọ ṣàkíyèsí, ẹ rí i pé lórí nǹkan tèmi ń complain lé lórí yẹn ni mo máa sọ̀rọ̀. Mi kò mi gbé wọn ṣépè rí, mi ì nídìí àti gbé wọn ṣépè. Mo mọ̀ pé tó o bá ṣe tí ò dáa, tí n bá sọ pé n tó ṣe yóò dáa, kódà bó o bá gbà lẹ́sẹ̀kẹsẹ̀, ìwọ náà á padà realize. Kì í ṣe pé nítorí pé àwọn èèyàn bú mi, Ọlọ́run gbọ́, mi ò tí ì máa rí fídíò pé àwọn èèyàn bú mi tí mo ti rí kinní yẹn, tí ẹnìkan tó fẹ́ràn mi gan tó ti jù sí mi pé, "Ah, bàbá Sokoti, ẹ bá má sọ̀rọ̀ eléyìí." Wàláhì, ibẹ̀ yẹn ni mo ti feel guilty. Mi ò tí ì rí fídíò kankan tẹ́nì kankan ṣe fún mi báyẹn. I felt guilty pé, ah, kò dáa kan gbọ́ pé eléyìí jáde lẹ́nu mi náà tó tọ́. So ìdí nìyẹn tí mo fi bẹ̀ ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ jẹ́ mùsùlùmí gangan original, tẹ́ ẹ jẹ́ mùsùlùmí Yorùbá. Àwọn kan ti wà láàrin wa tí wọ́n jẹ́ bí ọmọ Fúlàní, bí ọmọ nǹkan kan. Àwọn yẹn kọ́ ni mò ń bá wí, torí àwọn yẹn gangan ni alákatakítí tí ń bẹ láàrin wa, tí wọ́n ń jẹ́ kí àwọn èèyàn yàkàyàkà ẹ̀sìn yẹn. Àwọn ni tẹ́lòmíì bá sọ̀rọ̀, ah, ẹ máa rò pé sọ̀rọ̀ pópònú ni gbogbo ayé, sọ̀rọ̀ pé àlọ́pọlọ rárá ni. Now, tí èèyàn bá ti ń ṣe tó dáa sẹ́yìn, tó bá ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká máa fi hàn pé nǹkan tó ṣe ò dáa. Èébú èpè kọ́ la máa fi ṣe. Èébú èpè kọ́. Èpè ò ní nǹkan kan ṣe pẹ̀lú ká tọ́ra wa sọ́nà rárá. Èpè ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. So mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà tó yẹ kí mùsùlùmí ó wò mọ́ mi lára tí ó ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ẹ dákun, ẹ má bínú, mo mọ̀ pé aago mi wà ní kíní, ẹ jẹ́ kí n fi sí tó ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tí èmi Abdulrasaq sọ̀rọ̀ lórí ẹ̀, tí tínú gbogbo mùsùlùmí sì dùn. So tí n bá wá lè sọ nǹkan kan tínú gbogbo mùsùlùmí dùn, tí n bá wá sọ míì náà tó kù díẹ̀ káàtó, àṣé ó yẹ kẹ́ ẹ yọ́nú sí mi. Ògo àwọn mùsùlùmí ni mí, ọ̀kan nínú àwọn ògo yín ni mí, ọ̀kan nínú àwọn ògo yín ni mí. Yorùbá dẹ̀ sọ pé torí wèrè ilé la fi ní tìta, àtorí wèrè ta la fi ní tilé. So níbi tí èmi kángun sí, mi ì lè gbà kí wọ̀ sí ọ̀tá bá mùsùlùmí. Àwọn mùsùlùmí olóòótọ́ ni mò ń sọ. Tí n bá sọ pé mùsùlùmí, àwọn tó ń ṣe dáadáa nínú mùsùlùmí ni mò ń sọ o. Mi ì sọ̀rọ̀ àwọn alákatakítí tí mò ń bá jà yìí o. So tẹ́ ẹ bá wo àwọn ọ̀pọ̀lọpọ̀ fídíò tí mo ti ṣe sẹ́yìn, màá fi kéékèèké méjì kan hàn yín tí mo fẹ́ kẹ́ ẹ bá mi gbọ́ dáadáa, kẹ́ ẹ mọ̀ pé Sokoti náà yìí ṣe èèyàn bẹ́ẹ̀. At least ó ti sọ àwọn nǹkan kan tó dáa rí lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Ẹ dákun, ẹ bá mi listen gbọ́ eléyìí nínú àwọn fídíò tí mo ṣe sẹ́yìn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tún bá mi gbọ́ eléyìí, ẹ tún bá mi gbọ́ eléyìí.
And what be done to you? Mo kẹjọ olùkìlọ̀ lásán. Muhammadu ò mọ ibi tó ń parí ìrìn àjò rẹ̀ sí, bóyá nínú náà ni àbọ̀run àbáàdì àbí àbíjọba Ọlọ́run. Kò mọ ibi tó ń parí ẹ̀ sí. Ó dẹ̀ sọ tiẹ̀ fact, kò há ìdẹ́ nígbà tó wà láyé. Tí bàbá yín Muhammadu bá sọ pé òun ò mọ ibi tó ń lọ, òun ò mọ tí wọ́n ṣe fẹ́yìn, òun mọ tó ṣe fóun. Mo lẹ́yìn tí wàá rí dání ẹ̀ mùsùlùmí yẹn lọ lórí ẹ́. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, Quran chapter 19 verse 71 to 72. Mo ka tẹ̀síkì Ibn Kathir, mo kà á, ó farabalẹ̀ yé mi dáadáa. Kò sí mùsùlùmí kan tí ò ní wọnú náà, kò sí. Ẹ bí wọ́n wọnú náà yìí, Allah sọ pé òun nìkan lòun mọ ẹni tí yóò jáde. Àwọn mùsùlùmí yóò jóná gúdúgúdú báyìí, àmì orí wọn báyìí ni wọ́n fi dá wọn mọ̀ pé mùsùlùmí ni wọ́n. Ó lóun nìkan lòun mẹ́ni tó lè jáde. So kò sí assurance fún mùsùlùmí kan pé yóò jáde kò nínú, torí pàlọ́ lọ sọ pé òun lòun mọ̀. Táwọn bá wá di tàbí pé òun ti kó yín wọnú náà ẹ̀ ní jáde, ta ló fẹ́ mu nàyẹ̀ ni wọ́n sọ fún yín pé trick Sàtáànì ni láti kó yín lọ́nu náà. Èṣù ò ní fẹ́ kó yín lọ́nu náà kó wá sọ pé ó yá mẹ́ direct, yóò lu ọgbọgbọ́n ṣáìṣáì láti fi kó yín débẹ̀, kàn drop yín sí ló ń bá tiẹ̀ lọ́nu. Ṣùgbọ́n Jésù Kristi ta ní kẹwàá gbà àti inú ayé ń bì lẹ́tí ní ìyà ìnípẹ̀kun. Ẹ wá ní ẹ̀ má dísà ànábì kan wá ní kinní kan kí wọ́n tó bí ànábì ní Jésù ti wà. 600 years interval ló wà láàrin wọn. Jésù sọ ní John chapter 3 verse 16 to 17. Torí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ̀, ó fẹ́ wọn bí ẹ̀ka ṣoṣo fún ni, ẹni tó bá gbàgbọ́ kó wọ́n bá kú bí kò ṣe ìyà ìnípẹ̀kun. Ọlọ́run wàá rán ọmọ ẹ̀ sáyé láti dá ayé lẹ́jọ́ o, ṣùgbọ́n rán ọmọ rẹ̀ sáyé láti gba aráyé là. Ẹni tó bá gbàgbọ́ á bọ́ sínú ìyà ìnípẹ̀kun. Ẹni tí ò bá gbà á, kí ló máa jẹ́? Ó ti dára rẹ̀ lẹ́jọ́ náà, torí pé kò gba orúkọ ọmọ bíbí kan. Ṣùgbọ́n verse 36 wa sọ wípé ẹni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyà ìnípẹ̀kun. Kò sọ pé ẹni tó bá gba ẹrú gbọ́ o, torí pé ẹrú ní sátẹ̀yìn ní lọ́dọ̀ tí ẹni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyà ìnípẹ̀kun. Ẹni tí ò bá gbàgbọ́ kì yóò rí ìyè bí kò ṣe ìbínú Ọlọ́run. Ó kẹ́mi kàn yẹn lẹ̀ tó ti wà ṣáájú Mọ̀mọ́dù, àbí kí wọ́n tẹ̀lé tí Mọ̀mọ́dù gbé wa. Mọ̀mọ́dù yìí kò mọ̀ nǹkan tó ń bá ń sọ̀rọ̀, ẹnìkan ló sọ fún. Mọ̀mọ́dù ò confirm fún ara ẹ̀, ìyàwó ẹ̀ ló sọ pé òun bá confirm. Mọ̀mọ́dù yìí ni wọ́n bí wish. Mọ̀mọ́dù yìí ni Sàtánì tẹnu ẹ̀ sọ̀rọ̀. Mọ̀mọ́dù yìí ni poison pa. Mọ̀mọ́dù yìí ló bọ́ ọmọdún kékeré sùn. Mọ̀mọ́dù yìí ló pa àbá Sàfíyà, pa ìyá ẹ̀gbọ́n Sàfíyà, pa ọkọ Sàfíyà tó bá Sàfíyà sùn lálẹ́ ọjọ́ kan náà. Mọ̀mọ́dù yìí ló lọ rọ́ọ̀bà bùsùnfin àlẹ́ náà tó gba gbogbo property ẹ̀. Mọ̀mọ́dù yìí náà ló ránṣẹ́ ká pa Káàbùn Ashraf. Mọ̀mọ́dù náà ló ránṣẹ́ ká lọ pa Umu kìnìún Sáfà Ibùn Mawa. Àbúrò ẹ̀fìn Mọ̀mọ́dù náà ló ní kọ́ lọ pa, torí pé wọ́n gbà á. So Mọ̀mọ́dù ẹni kí wọ́n fayé mi tẹ̀lé kí n kọ Kristi Jésù olórí ọ̀fẹ́ àti aláàánú sílẹ̀ rárá, kò lè ṣiṣẹ́. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, Jésù nìkan ní ọ̀nà òtítọ́ àti ìyè. Kò sẹ́ni tó lè dé ọ̀dọ̀ Ọlọ́run bí kò sí nípasẹ̀ Kristi. Orí ọ̀fẹ́ Ọlọ́run ó máa mú wa bí sí ire o.
Ah! Mo pàtẹ́wọ́ fún bọ̀dá bíi bọ̀dá ọ̀dọ́ àgùntàn yìí. Mo pàtẹ́wọ́ fún ọ. Ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá, àwọn ọmọ tàn yín jẹ, ẹ̀ńtọ́ bá wá gbẹ̀tàn orí ẹ̀ ló kù sí. Tó o bá fẹ́ wá nǹkan tó fi trend ń sìn lórí íńtánẹ́ẹ̀tì, àfi kó wà destructive. Tó o bá wà destructive, wàláì, àwọn èèyàn ó tẹ̀lé ẹ. Mọ̀ pé mò ń tó nǹkan ṣe bí irú ìtawà ń ṣe yìí, ẹ̀ ń ṣera yín ni o. Ilẹ̀ ti rí èèyàn mélòó ló tí àwa bá upload fídíò mi, èèyàn mélòó ló ń wò? Èèyàn jẹ́ ó débi tí wọ́n ti máa sí ẹ̀pọ̀n, tí wọ́n ti máa síde sílẹ̀.
Ẹ rí èèyàn tí ó wò kílẹ̀ tó sùn. Ẹ dákun, ọ̀rọ̀ làákàyè wo, ọ̀rọ̀ ọlọ́pọlọ wo ló wà nù tẹ́lẹ̀ yìí sọ? Ọ̀rọ̀ ọlọ́pọlọ, torí àwọn kan máa ń believe pé mùsùlùmí nìkan ni mo lè bú, mùsùlùmí nìkan ni mò ń condemn. Mi ò condemn mùsùlùmí, mò ń condemn àwọn àrankíran tó wà nù mùsùlùmí. Mo sì ń jẹ́ kó yé yín pé tí n bá rí Kìrìsìtẹ́nì náà tó ṣìnà, màá pè é padà bọ́ Ọlọ́run bá lè jẹ́ kó padà. Eléyìí tó ń sọ̀rọ̀ yìí ti ṣìnà. Abájọ tí ò jẹ́ kírú àwọn èyí ó gòkè nísìnyí, irú eléyìí ò lè gòkè. Tí yóò máa sọ náà nìyẹn, yóò máa rówó lórí íńtánẹ́ẹ̀tì, ó tán. Ẹ wo bàbá Adébóyè bó ṣe tó. Ṣe é gbọ́ lẹ́nu bàbá Adébóyè rí kó sọ pé Jésù nìkan, pé àwọn tó bá tẹ̀lé Jésù nìkan? Bàbá Adébóyè tiẹ̀ lè sọ tó bá ń wàásù fáwọn Christian, láàrin àwọn Christian lẹ́ẹ̀ ti sọ̀rọ̀ yẹn. Bọ̀ ń jọ̀wọ́ lẹ gbọ́ tí bàbá Adébóyè jáde pé àwọn mùsùlùmí iná ni wọ́n ń lọ? Ẹ wo bá ṣe tó gbogbo àwọn àfáà tí ń sọ̀rọ̀, ká pa gbogbo yín papọ̀, ká pa gbogbo yín papọ̀, ẹ̀ tó ìtàn bàbá yẹn kan ní dúkìá, lówó, ní òkìkí, ní spreading. Ṣùgbọ́n ẹ̀ lè gbọ́ kó sọrú ọ̀rọ̀ òpònú tí lè sọ. Tá a bá wá ń sọ̀rọ̀ wípé àwọn Kìrìsìtẹ́nì ò kì í condemn, pé àwa mùsùlùmí la tí wọ́n dógiri tí wọ́n fi yíjú padà. Ẹ dákun, sọ̀rọ̀ onílàákàyè lẹ́nu yìí sọ, tó o sì mọ̀ pé àwọn èèyàn kan wà tí wọ́n jẹ́ mùsùlùmí, òun sì ṣe wáàsí àbí wàásù tiẹ̀, ọ̀rọ̀ ra ṣe láàrin ẹ̀yin Kìrìsìtẹ́nì nìkan. Ibi tẹ́ ti mọ̀ nìyẹn pé ó dàbí pé àti ìwé Bíbélì àti ìwé Quran, ó dàbí àti àwọn bàbá wa babaláwo náà ni wọ́n sọ wípé tí àsìkò kan bá ń súnmọ́, gbogbo ohun tí ò ṣẹlẹ̀ rí yóò máa ṣẹlẹ̀. Onírú eléyìí kí ẹ̀rẹ́ wò sòsò kọ́ lẹ̀ condemn the entire Muslim. Ẹ dákun, sense wo lẹ rí mẹ́? Ṣùgbọ́n yóò lérò lẹ́yìn bí gbogbo yín ó ṣe rọ́wọ́ ibi tí Ọlọ́run bá fẹ́ kírú àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀ rọ́wọ́, bẹ́ẹ̀ ṣe rọ́wọ́, bẹ́ẹ̀ ṣe rọ́wọ́ bẹ̀ nìyẹn. Èmi ò ní, èmi ò mọ̀ná, mi ò mọ àlùjánnà, èmi ò mẹ́ni tí ó wọ̀, mi ò mẹ́ni tí ó wọ̀ náà, mi ò mẹ́ni tí ó wà àlùjánnà, torí mi ò dá kankan mọ̀ nínú méjèèjì. Ṣùgbọ́n ẹ̀yin lẹ́yìn dá mà. Ẹ gbọ́ bàbá mùsùlùmí tí mo kọ́kọ́ lò yẹn náà, ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ bíi káfìrí, wọ́n sọ̀rọ̀ bíi ẹni tó rí wọ́n ti yí. Mo sọ̀rì láti sọ, ẹ wo, kò sí bínú òsè ní mọ bíyàn náà pẹ̀lú gbogbo nǹkan táwọn èèyàn yẹn ṣe. Ẹ tó wá gbọ́ afọ́fúngbẹ̀mọ eléyìí tó wá condemn the entire. Ṣé rí, mo sọ fún yín pé bí ìjà ẹ̀sìn ó bá wáyé, ilẹ̀ Yorùbá ní ó ti bẹ̀rẹ̀. Àwọn ọmọ Haúsá, Fúlàní, wọ́n ti mọ̀ bí tá ń lọ, wọ́n dẹ̀ ń tẹ̀léra wọn lọ. Bọ́n ṣe ń pa wọn tó, bọ́n ṣe ń sọ̀kò mọ́ wọn pa, bọ́n ṣe ń ṣe ìdájọ́ kìnínní fún wọn, wọ́n ń fara mọ́. Ṣùgbọ́n àwa látijọ́ táláyé ti dáyé láti mọ̀ pé ìran Yíbò yàtọ̀ sí ti Yorùbá, ìran ti Yorùbá yàtọ̀ sí tàwùsà. A sì mọ̀ pé kálukú ló ní culture tiẹ̀. Látàyédáyé ni kálukú ti ní culture tiẹ̀. Ẹ̀yẹn wá wo àwọn àdánwò tó ń ṣẹlẹ̀ now. Instead kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì ó dìde sìn kí wọ́n máa bú eléyìí pé má dá wàhálà lẹ̀ láàrin ẹ̀sìn méjèèjì, inú wọn máa dùn ni. Wọ́n ti rẹ́ni tó ń gbìjà wọn nìyẹn o. Ibi tó bá tọ́ sí, ẹ̀ẹ́jọ lọ ọbẹ̀ ni. Bọ́jà àlùjánnà ló tọ́ sí, ẹ̀ẹ́jọ lọ ni. Bọ́jà inú náà ló tọ́ sí, ẹ̀ẹ́jọ. Èmi ò mọ kankan bíi tí kankan wà nínú méjèèjì ní ìdààmú àwọn tí ó wọ méjèèjì. Ṣùgbọ́n èmi mọ̀ pé èmi ń ṣe dáadáa. Ọkàn mi máa ń ṣe ẹlẹ́rìí mi pé mo ṣe dáadáa. Gbogbo àwọn tó ń dẹ̀ sọ mi mọ́ mi mọ̀ pé èmi ò kì í fẹjọ́ ṣègbè. Bí nǹkan bá ṣe rí ni màá ṣe sọ. Tó bá jẹ́ pé bó ṣe rí ní ọkàn mi yẹn, tó bá jẹ́ pé kò correct, Ọlọ́run gán mọ̀ wípé Kì í ṣe pé mọ̀ ọ̀rọ̀ mọ̀náfìkì ni mo fi sọ, bó ṣe rí lọ́kàn mi ni. Ọlọ́run gán mọ̀ bẹ́ẹ̀. Torí kò túmọ̀ sí pé gbogbo tí n bá sọ náà ló right. Kò túmọ̀ sí pé gbogbo tí ẹnikẹ́ni bá sọ nílé ayé yìí ló right. Ọlọ́run
nìkan tó bá wù lórí sí, tó bá wù lórí.
Ẹ wo, ẹ jẹ́ kí n fi mọ báyìí. Sokoti nìyẹn. This same Sokoti, ànábì ní ẹni yàkàyàkà àti àwa mùsùlùmí. Ẹ wo bí mo ṣe fara ya. Ẹ wo ẹ, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ wo fídíò tẹ́ni yẹn ṣe yẹn. Ẹ wo ìgbà tó ti wáyé sí àsìkò sìn. Ẹ wo nǹkan tí kíni, ẹ wo nǹkan tí Sokoti ṣe lórí ẹ̀. Ẹ wo ìgbà tó ti wáyé. Ẹ wo bí mo ṣe represent mùsùlùmí níbẹ̀ yẹn gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí. Tí n bá wá ṣe nǹkan kékeré, ó yẹ kẹ́ ẹ dárí ẹ̀jẹ̀ mi, torí ẹ mọ̀ pé ìní fìgbà kankan kó nu ẹ mùsùlùmí. Ẹ rí i pé mo sọ ń jọ sí pé ìwọ tó o bá fẹ́ máa ba Yorùbá, àwọn mùsùlùmí jẹ́, máa bà wọ́n jẹ́. Ẹni tó mọ̀ dáadáa tí ń bẹ nínú mùsùlùmí kò ní tìtorí pé òun bà wọ́n jẹ́ kúrò ńbẹ̀. Ẹ tiẹ̀ jẹ́ ká mọ iye èèyàn tó kù nínú ẹ̀ náà. Àìpẹ́ náà mo sọ yẹn pé kọjá mọ iye èèyàn tó kù nínú mùsùlùmí, kì í ṣe ajá àtẹran náà ló máa wà nínú wa. Ẹ̀yin tí wọ́n bá fẹ́ fi nǹkan ayé tàn jẹ, ẹ tọ̀ wọ́n lọ́nà ó. Tó bá jẹ́ mi mo sọ yẹn, tó jẹ́ ilé tí mo sọ náà tó dàbí àṣìṣe, tó jẹ́ pé mi náà ni mo sọ, àsọyẹkẹ foríjì mi. Kí ni yóò tán síbẹ̀? Mo sọ pé méjì ni máa fi hàn yín. Ẹ jẹ́ kí n fi elékejì náà hàn yín. You have the right sí opinion rẹ, bí èmi náà ṣe ní right sí opinion mi. O ò lè judge mi pẹ̀lú opinion mi, mi ò lè judge ẹ pẹ̀lú opinion rẹ. Bí tí wọ́n kálukú ló lè ronú lọ. Lórí ọ̀rọ̀ bàbá wa Àwùjalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ oríṣiríṣi pé mi mọ bá ọ̀pọ̀lọpọ̀ wa náà ṣe ń ronú. Ó ní right àti ronú tiẹ̀ bó ṣe wù ẹ́, ò lè, don't force it on me. Gbogbo ayé ló mọ̀ pé bó ṣe yẹ kó n sọ̀rọ̀ yẹn ni mo ṣe sọ níjọ́ yẹn. Àwọn èèyàn kí mi gan, tán dúpẹ́ lọ́wọ́ mi, tán bá mi sọ̀rọ̀ gan. Ṣùgbọ́n àlérẹ́yìn mi bí àlémọ̀rẹ́yìn bíi méjì mẹ́ta n bá ti sọ̀rọ̀. Ṣùgbọ́n irú yín yìí, tá a bá máa wọ̀nù yín nígbà míì, èèyàn á sọ̀rọ̀ gidi. Irú comment tírú yín bá ti jù ni ó máa discourage ọ̀pọ̀lọpọ̀ èèyàn tán ní mọ̀ pé nǹkan tó máa kọ́ àwọn lọ́gbọ́n tàbí nǹkan táwọn lè sóríire látara ẹ̀ ni. So mi ò rán ẹ níṣẹ́, ò rán mi níṣẹ́. Ìwọ kọ́ ló mú mi wá sórí YouTube, èmi kọ́ ni mo mú ọ wá láti wá wò ó. Nǹkan tó pè ẹ́ ló wá wò. Èyí tó bá rí, mi ò sọ pé èèyàn ò lè advice mi. Wàláhì, èèyàn lè advice mi, because so many people ló ríran jù mí lọ, so many people ló ti débi tí mi ò tí ì dé, so many people ló jù mí lọ lọ́jọ́ orí, so many people ló kàwé jù mí lọ. So on that basis, bó o bá fẹ́ advice èèyàn náà, ẹ mọ bá ẹ ṣe advice èèyàn. Ẹ kò yẹ kẹ́yìn náà. Kí ni tí mo kò yẹ kẹ́yìn náà? Ta ni ta lẹ́yìn láti sọ fún mi pé kò yẹ kẹ́yìn náà? So nǹkan tẹ́ bá fẹ́ sọ, tẹ́ bá fẹ́ advice èèyàn lórí ẹ, there are ways tẹ́ lè gbà advice èèyàn. You don't just come out and talk to people anyhow. Àbí ṣé nítorí pé ààrẹ ti wà lórí YouTube náà là ní mọ ẹgbẹ́ ara wa mọ́? Mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó pè mí, tán bá mi sọ̀rọ̀, tán reason pẹ̀lú nǹkan tí mo sọ. Ṣùgbọ́n òní mo fẹ́ fi sọ̀rọ̀ tán ni. Mo fẹ́ fi òní sọ̀rọ̀ tán. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọ̀bọ gbọ́n tinú ọ̀bọ lọ̀bọ ń ṣe o. Mi ò need láti, kì í ṣe gbogbo ẹnu ni mo fi lè búyàn. Mo lè control nǹkan, mo lè correct nǹkan. Kò mí pé nítorí pé mi correct ẹ̀ yẹn ó tọ̀nà. Ta lèmi sọ́lọ̀ lèmi ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀, tá a bá rí ẹni tí ojú ẹ̀ sálẹ̀ ju tèmi lọ, kò sí ní tó burú nínú kẹ́ ẹ advice mi. Kò sí ní tó burú ńbẹ̀. Ẹ jẹ́ kí n wá wà factual lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá wa Àwùjalẹ̀ of Ìjẹ̀bú-Land.
There is no doubt, mi ò rẹ́nì kankan sọ fún mi pé bàbá ọ̀dà, gẹ́gẹ́ bí mo ṣe pọ́n wọn lé pé èèyàn dáadáa ni wọ́n. Wọn ò dẹ̀ sí nínú ọba tó ń jàjẹ́ bánu, wọn ò sí nínú ọba tó ń kó wàhálà balẹ̀ Yorùbá, wọn ò sí nínú ọba tí a lè tẹ́ Yorùbá ń tara wọn rí ṣòro. Gbogbo èèyàn ló mọ̀ yẹn, àfi ẹni tó bá fẹ́ parọ́ ló kù, ẹni bá fẹ́ parọ́ ló kù. Having said that, gbogbo yín lè mọ̀ pé mùsùlùmí ni mí. Ah, kí mi ò, I don't just come out láti wá dá mùsùlùmí lẹ́bi o. Bí mùsùlùmí bá ṣe dáadáa, màá sọ pọ́n ṣe dáadáa o. Àwa ẹlẹ́sìn àbáláyé, àwa náà ti fẹ́ ti àṣejù bọ́ báyìí o. Ẹlẹ́sìn àbáláyé, ẹ ti fẹ́ ti àṣejù bọ́ gan. Ah ah, kí ló dé? Nígbà tí kìí ṣe pé bàbá ṣe will lẹ̀ pé ẹ tí n bá ti kú, àwọn aláwo ni kó sinmi o, tán wá fi lé yín lọ, tó bá jẹ́ pé irú yẹn lẹ̀ ń jà sí, is another thing. Bọ́ tí kò rí bẹ́ẹ̀, táwọn ọmọ, àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ sì dìde pé àwọn kan làwọn fẹ́ kó sin wọ́n, láti wo la ní láti máa argue ẹ̀ pẹ̀lú wọn? Òjòdé ń dàgbẹ̀ ńlọ́pọ̀lọpọ̀ nù wa, kò sẹ́ni tó rántí fi ₦1 ránṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rántí fi ₦1 ránṣẹ́ sí bàbá yẹn rí. Àwọn ọmọ tó wá jẹ́ bí bàbá ṣe ń bó ṣe ń jẹ, bí ṣe ń mu, àwọn ọmọ yẹn náà ń dúró tì. Wọ́n wá sọ pé nǹkan táwọn fẹ́ nì, ẹ̀yin ní dandandandandan àwọn aláwo lọ́gbọ́. Ṣé ẹ̀yin náà ṣé ń gé orí ní tòótọ́ ni? Ṣé ń yọ ọkàn ni? Tẹ́ẹ̀kì ń bá yọ ọkàn, téèyàn bá ṣe dáadáa nílẹ̀ Yorùbá tó bá kú, ẹ jẹ́ kí àwọn tán bá fẹ́ sin ó sin nà ó. Nígbà tí ì ṣe pé bóyá àlùjánnà ni ibi tẹ́yin fẹ́ lọ sí sí, tá a máa ní àìbí táwa lọ fẹ́ lọ sí sí ló dáa jù, ibẹ̀ ni a ti ní, ibẹ̀ la ti ní resort pé àwọn èèyàn tá à ń sin síbẹ̀ wọ́n ń wọ àlùjánnà, kò sí. So àwọn bàbá wa sì ti gba ẹ̀sìn méjèèjì láàyè, a lè dọ́gbọ́n sí i, because àwọn nǹkan tó yẹ rí pé mi ń sọ lórí ọ̀rọ̀ mùsùlùmí, mi ì sọ nǹkan tó lè kó bá mi. Nǹkan tó lè kó bá mi ni káwọn bàbá wa ní nǹkan káwọn máa túká, káwọn bàbá wa gba ẹ̀sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì wọlé. Nígbà tán ti wá kú tán sìn, káwa wá kọ́ ní tẹ̀tálì ní tẹ̀tàtì, ṣe rí pé ká kọ̀ sílẹ̀ pátápátá, ṣe rí pé wọn ò ní fojú rere wò á nà. Omi nǹpa àti sọ pé àwọn wọn ò gbọ́n nìyẹn, a sọ pé àwọn bàbá wa yẹn wọn ò gbọ́n, tó túmọ̀ sí nìyẹn. So wáyé tá a máa rò wípé lóòótọ́, èmi mo máa ń sọ fún yín wípé Yorùbá ni mo kọ́kọ́ jẹ́ kí n tó jẹ́ mùsùlùmí. Bàbá tó bí mi gangan gangan gangan, wọ́n gbé eégún rí kí wọ́n ó tó wẹ̀ sínú ẹ̀sìn mùsùlùmí. Àwa sì kéré ńgbà yẹn tí wọ́n gbé eégún rí yẹn, àwa kéré gan, ṣùgbọ́n wọ́n tètè wẹ̀ sí mùsùlùmí. Gbogbo àwọn bàbá wa tán dẹ̀ wẹ̀ sí mùsùlùmí yẹn, àwọn mùsùlùmí ò ń ṣe aburú tẹ́lẹ̀. Àwọn kan tán pera wọn lógo ìlú kan, àwọn náà bẹ̀rẹ̀ rẹ̀, àwọn náà bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ fẹ́ kí wọ́n fi ẹnu àtẹ́ lu mọ̀ọ́mọ̀, ṣùgbọ́n àti sọ̀rọ̀ sí Jésù, àti sọ̀rọ̀ sí Ọ̀rúnmìlà, àti sọ̀rọ̀ sáwọn adáǹsí, sọ̀rọ̀ àti sọ̀rọ̀ sáwọn lẹ́bọ̀lógún, ó easy fún yín. Ta lẹ́yìn ẹ̀ ń bọ́ wọn ni, ọwọ́ yín wọ́n ti gbowó oúnjẹ ni. Tẹ̀sẹ̀ fi wí pé nǹkan tẹ̀yìn bá sọ ló tọ̀nà. Ẹ sì máa fi pé nǹkan tó bá tẹ́ bá sọ ló tọ̀nà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ dákun sà, ọmọ Yorùbá, kò sí tó burú nínú pé a ti gba ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, a ti gba ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, a ti gba ẹ̀sìn mùsùlùmí, a ti gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn àdáyébá wa náà a sì ń ṣe. So ẹ mọ́ ti torí wípé ok, àwa kan ti ń jáde sí pé ká máa tákù àwọn àfáà tàbí ká máa tákù àwọn pásítọ̀, àwọn reverend. Ẹ má rò ó wò pé a kàn jáde pẹ̀lú orí tí ò pé ni. We don't just condemn Muslim or Christian.
We don't condemn them. Àwọn èèyàn kọ̀ọ̀kan tó ń ṣe aburú nínú ẹ̀sìn méjèèjì yẹn làwa ń condemn. Bàbá ìsìn máa mọ̀ pé ẹ̀sìn yẹn kò sẹ́ni tó ṣe dáadáa ń bẹ̀. Èmi náà kò sí ní tó máa mú mi dúró síbẹ̀, máa dìde, máa pò náà. Àbí ṣé wàá fẹ́ sọ fún mi pé kò sí ẹni tó ti ṣe dáadáa rí nínú àwọn àfáà tẹ́yìn mọ̀? Ṣé ìfẹ́ tẹ́ fẹ́ sọ fún mi nìyẹn? Àbí kò sẹ́ni tó ti ṣe dáadáa rí nínú àwọn pẹ́sítọ̀ tẹ́yìn mọ̀? Bó tilẹ̀ jẹ́ wípé a ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ gbájúẹ̀ láàrin wọn, bá a ṣe rí gbájúẹ̀ láàrin Christian, bẹ́ẹ̀ la rí láàrin àwọn Muslim, bẹ́ẹ̀ la rí láàrin àwọn ẹlẹ́sìn àbáláyé, bẹ́ẹ̀ la rí káàkiri káàkiri káàkiri. So àwọn kan ṣe máa sọ pé tàwọn ló mọ̀ jù. Tí bàbá bá kú, táwọn mọ̀lẹ́bí ẹ̀ ní báyìí làwọn ṣe fẹ́ sin, tó bá tẹ̀ jẹ́ pé kẹ́ni yẹn tó kú ó ṣèwé fún yín, bóyá ó ṣèwé fún mùsùlùmí, mùsùlùmí ẹgbà, èyí lẹ gbọ́dọ̀ sin òkú mi, Kìrìsìtẹ́nì ẹgbà, èyí lẹ gbọ́dọ̀. Táwọn aláwo bá wá láwọn ó ṣe yẹn, tàbí òkè wá fáwọn aláwo ní ìwé pé àgbà, èyí lẹ sìnkú mi. Tí wọ́n bá wá kú tán, tẹ́ ẹ rí nǹkan tẹ́ ẹ lè tẹ́ńdà yẹn, gbogbo ayé á bá yín dá sí náà ó, gbogbo ayé náà á dá sí. Síbẹ̀síbẹ̀ náà, a tún lè sọ pé kì í sóhun, because wọ́n lè sọ wípé bàbá àwọn ọ̀bá wọn sọ pé ẹ̀yin lè lọ tẹ ìwé yẹn fúnra ara yín. So ẹ ṣe jẹ́ ká fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ sùnùkùn. Must we die nítorí pé wọ́n fẹ́ sin ẹnìkan? Must we die? Eh? Àwọn Muslim náà onísọkúsọ, wọ́n fẹ́ lọ gba nǹkan kan lára ẹ̀ ni wọ́n fẹ́ ọ̀dà. Ẹ jẹ́ n bi yín léèrè, tó bá jẹ́ pé lóòótọ́ náà ń gba nǹkan lára àwọn ọba, àwọn ọba kan wà tí wọ́n ti lé kúrò lórípò, tí wọ́n sì wà ní ẹ̀yìn odi. So túmọ̀ sí pé tọ́ba ọba míì bá fẹ́ jẹ́ ìlú wọn yẹn, wọ́n lọ pa ẹni yẹn níbi tó wà, wọ́n lè mú ọkàn rẹ̀ wá fún, àbí wọ́n mú nǹkan tí wọ́n máa mú lára àwọn ọba tó bá precede sí new one, wọ́n á lọ mú nǹkan yẹn wá. Ẹ̀yin èèyàn, kí ló dé tí ẹ máa pa irọ́, irọ́, irọ́? Kí ló dé tí àwa mùsùlùmí máa pa irọ́ lórí kí àwọn ẹlẹ́sìn àbáláyé sálẹ̀ kúrò lórí ọ̀sìn tiwọn? Why? Why? Then kí ló dé tí àwa ẹlẹ́sìn àbáláyé tá a fi máa sọ wípé nǹkan tó bá wù wá la lè ṣe fún àwọn ẹlẹ́sìn Islam tàbí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì? Why? Kí la bá débẹ̀? Ẹ̀sìn tó bá wù kálukú ní kálukú ó sè, kálukú ó sin ẹ̀sìn tó bá wù. Ẹ dẹ̀ jẹ́ kí wọ́n tí àwọn tí wọ́n bá ní, táwọn mọ̀lẹ́bí bá sọ pé ẹni báyìí ló máa gbé bàbá àwọn, ẹ jẹ́ kán gbé wọn, ẹ jẹ́ kójú àwọn yẹn ló máa gbé wọn. Ẹ má da nǹkan rú, ẹ má da nǹkan rú. So ọ̀rọ̀ ìjà tó ṣẹlẹ̀ yẹn, wàláì, àìlójútì gbáà ni. Torí tó bá ti pa lójútì ńlẹ̀ Yorùbá, kò yẹ wàá sin èèyàn, ò yẹ kó dìjà. Táwọn mùsùlùmí bá sọ pé àwa òkú wa ni àwa la máa sin o, ìsìn ló yẹ kéèyàn aláwo padà. Tí ò bá jẹ́ pé ẹ ní nǹkan kan tẹ́yìn náà fẹ́ gbà lórí ẹ̀ o. Bàbá wa Àwùjalẹ̀, gbogbo wa la mọ̀ pé èèyàn tó dáa ni wọ́n. Kí ló ṣé bí ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀yin oníṣẹ̀ṣe yẹn náà, ẹ sì jẹ́ Christian tẹ̀ sí ń kírun, àǹtẹ̀ ẹ jẹ́ Christian tẹ̀ ń lọ church, ẹ jẹ́ Muslim tẹ̀ ń kírun. Kí ló burú nu kírun yín yẹn kẹ́yìn náà ó dẹ̀ lọ ṣàlùwàlá tó wọ́n tó bá jẹ́ mùsùlùmí, wọ́n tó bá jẹ́ Christian, kúwọ́ náà join wọn? Nítorí pé òkú, ẹni tó bá sin òkú lọ pàlúmọ́, ẹni tó bá ń sunkún, ariwo lásán ni wọ́n ń sun, ariwo lásán ni wọ́n ń pa. Tí a bá wá rírú àwọn bàbá tó ṣe dáadáa bẹ́ẹ̀ yẹn, kí ló tà lè jẹ́ part of àwọn tó máa sìnkú ẹ̀? Ẹ tò sẹ́yìn àwọn mùsùlùmí. Mùsùlùmí ò ní lè yín náà. Mùsùlùmí ò ní sọ pé ìwọ kìnnì kan ni ẹ, nígbà tí èsì pé wọ́n lọ fẹ́ síwájú òun fún wọn kírun sí òkú lára. Wọn ò ní lé ẹ náà. Kìrìsìtẹ́nì ò ní lé ẹ náà. Kìrìsìtẹ́nì ò ní lé ẹ náà. Ẹ̀yin àwa ẹlẹ́sìn àbáláyé gan gbà míì náà la máa sọ pé àwọn Kìrìsìtẹ́nì ò ní join wa, wọn ò ní ṣe kinní kan. Lóòótọ́, àwọn ẹlẹ́sìn àbáláyé kó ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó wà nílé ìlé. Ẹ̀yin èèyàn mi, ṣe rí, ìfẹ́ kí fídíò gàgùn jù ni o.
Ẹ gbọ́ ohun tí mo sọ níbẹ̀ yẹn níbi òkú bàbá wa Síkírù Adétọ̀nà. Ẹ gbọ́ nǹkan tí mo sọ. Àwọn kan ní mi ò bú àwọn ẹlẹ́sìn àbáláyé rí, mi ò dá wọn lẹ́bi rí for anything. Àwọn kan tí ẹ sọ pé mo rẹ́ nìkan tó sọ fún mi pé kí èmi lọ wo nǹkan tí èmi sọ níbi òkú Àwùjalẹ̀. Ẹ dákun, kí ni mo sọ? Kí ni mo sọ tó pọ̀ jù? Pé àwọn mọ̀lẹ́bí ní mùsùlùmí ni bàbá àwọn, mùsùlùmí ló máa sin wọn. Kí ló dé tẹ̀yin yòókù ò fílẹ̀? Kí ló dé tẹ̀yin ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé tẹ́ ẹ fẹ́ dá wàhálà sílẹ̀? Ṣé ẹ ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ mú lára bàbá yẹn ń tòótọ́ ni? Èmi tí mo sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ yẹn, wọn ò àwọn tí mo sọ̀rọ̀ sí yẹn, ó yẹ káwọn náà jáde kan fèsì mi. Wọn jáde fèsì mi. Ó ní reason, ó ní àwọn èèyàn, ẹ jẹ́ ká máa ro àti máa ṣe bọ̀. Mi sábà pé gbogbo eléyìí ó wáyé tí mo fi sọ gbogbo ohun tí mo sọ yẹn. Tẹ́ bá wá rí nǹkan tó tún wrong nínú àwọn nǹkan tí mo sọ yẹn, ẹ sọ, ẹ sọ. Ògo ara ògo mùsùlùmí lèmi jẹ́. Kò kí mi ṣe ń tẹ́ ẹ lè ta dànù, mi kì í ṣe ń tẹ́ ẹ lè ta dànù. So therefore, tí n bá ṣẹ̀yìn, ẹ fà mí mọ́ra náà ni. Bọ́mọdé bá ṣe àgbàlagbà, á pè é, àgbà bóyá tá a bá bá wí tán, á dẹ̀ wá tún wá pè é, á tún fà mọ́ra. Tẹ́mi bá kú ònú yín, minus one ni. Ọlọ́run gbọ́, minus one ni. Ẹni tí ò jẹ́ nǹkan kan bọ́ bá kú ònú yín nínú mùsùlùmí, minus one ni. So kí ni inú wa ṣe máa dùn sí minus one instead plus one? Ẹ jẹ́ kí n fi kíní ìmọ̀ báyìí kọ́ mọ́ gàgàn jù. Gbogbo ẹ̀yin ọmọ mùsùlùmí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú. Ojú òní tí gbogbo ẹ̀yin àbúrò mi tẹ́ ń sọ̀rọ̀, mo mọ̀ pé inú ló bí yín, mo mọ̀ pé inú ló bí yín. Wàláì, mo forgive yín lórí gbogbo tẹ́ sọ. Àlùkùránì ń gbọ́, mo forgive yín lórí gbogbo tẹ́ sọ. Ṣùgbọ́n mo máa fún wa nímọ̀ràn pé ẹ má jà súré máa jáde sọ̀rọ̀ àwọn nǹkan tá a sọ yẹn mọ́. Ṣé bí mi ò náà ní mi ò ti torí tẹ́ ẹ sọ yẹn kí n sọ pé mi ò kì í ṣe mùsùlùmí mọ́ yìí, àbí mi náà kọ́ ni? Ẹ yá máa ro ọ̀la, ká máa ro ọ̀la. Àmọ́ àwa mùsùlùmí máa ń tètè sọ̀rọ̀, a máa ń tètè fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní èmi pẹ̀lú wọn ti àwọn bàbá àfa àgbààgbà àfa kan pè mí tí mi ò ní dárúkọ wọn. Ọlọ́run mọ̀ san yín lẹ́san rẹ̀ o. Ẹ mọ̀ ní parẹ́ máyé lára o. Ọlọ́run mọ̀ jẹ́ kẹ́ ẹ tọ́ Islam ìdálẹ́ o. Àwọn àgbààgbà kan pè mí tán bá mi sọ̀rọ̀, yìnyín rẹ̀ ní bú mi nínú wọn. Àwọn ẹlòmíín bá mi sọ̀rọ̀ lórí fóònù, mo sì ń ké. Òun ò lè mọ̀ pé mò ń ké, èmi lèmi máa mọ̀ pé torí pé mo ti rí ní tí mo ṣe yẹn bí àṣìṣe. Tí mi ò bá gbà láṣìṣe, kò ní dùn mí. Èpè tánì ìgbọ́dọ̀ ṣe èbú táwọn ìgbọ́dọ̀ bú yẹ kó ló dùn mí, bí ó ṣe pé mo wò pé báwo lèmi náà ṣe máa ṣe irú nǹkan báyìí? Ṣé mo dàgbà ju ẹni tó lè wá apologize lọ ni? Mélòó lèmi nìkan jẹ́ nínú population mùsùlùmí nílẹ̀ Yorùbá? Mélòó ni mo jẹ́? How many lèmi nínú gbogbo population ọmọ Yorùbá tí ń bẹ ńlẹ̀ káàárọ̀ òjìrè? So kí ni ló ń tì mí lójú? Kò sí nǹkan tó tì mí lójú. N tí ò tiẹ̀ necessary gan, mo padà wá sórí line lórí net, mo wá apologize pé àmì ìrànkọ́ bẹ́ẹ̀ yẹn ni nǹkan ìrí o. Ká tó wá sọ yìí tó kàn mí gbàgbàgbàgbà, gbogbo àwọn mọ̀lẹ́bí mùsùlùmí ni wọ́n nà. Ẹ̀gbọ́n mi, èyí tó dùn mí jù ni pé ẹ̀gbọ́n mi pè mí, mo dẹ̀ bú sẹ́kún. Ẹ̀gbọ́n mi pè mí, the only ẹ̀gbọ́n tó kù fún mi láyé lọ́run, tó jẹ́ pé òun ni bàbá, òun ni ìyá mi báyìí, òun ni mò ń wò bí ìyá àti bàbá. Wọ́n wà ní Àbújá. Wọ́n pè mí, wọ́n bá mi sọ̀rọ̀, mo dẹ̀ ń sunkún. Mo wá sọ fún wọn pé, bàbá, bọ̀dá mi, àṣìṣe ni o. Ìmọ̀ bí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe máa jáde lẹ́nu mi pé èmi náà gbọ́, ó sì tún rí mi lára nígbà téèyàn yàgbẹ́ lẹ̀ Ṣe mọ̀ tí ìjọba ti yàgbẹ́ lẹ̀, gbé yẹn máa rí yàn lára. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí. Orí ìdí èyí, mo bẹ̀ gbogbo mùsùlùmí pátápátá, ẹ̀yin mùsùlùmí dáadáa, kì í ṣàwọn mùsùlùmí tí wọ́n fẹ́ tú ẹ̀sìn mùsùlùmí lé wa lórí, kì í ṣàwọn mùsùlùmí tó jẹ́ pé n tí ò dáa ni wọ́n ń sọ nípa ẹ̀sìn wa fún àwọn ẹlẹ́sìn yòókù. So ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ. Mo bẹ̀ gbogbo yín pé kẹ́ ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ẹ má bínú. Títí àsìkò míì tí màá tún mú fídíò míì wá ẹ lénìí, ìgbẹ́jọ́ kan máa jáde. Ṣé wá rí ẹ̀yin mùsùlùmí, mo fẹ́ kí ẹ bá mi ṣíà fídíò yìí fún gbogbo ayé, ká mọ̀ pé ok, ah, Bàbá Sokoti ti apologize o. Bàbá Sokoti, ẹ bá mi pín, ẹ bá mi ṣíà ẹ̀ káàkiri ayé kí gbogbo ayé gbọ́ pé yes, torí ìmọ̀ ibi tí ó dé, níbi tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn dé. Mo wá fẹ́ kí wọ́n gbọ́ eléyìí ju ibi tí wọ́n gbọ́ ti bí yẹn dé lọ. Ẹ̀yin àbúrò mi, ojú ò ní tì yín, mi ò ní wá yín tì. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀sìn yẹn kò ní parun, àwa náà sì ní parun nínú ẹ̀. So ẹ má bínú torí Ọlọ́run, kò ní jù báyìí lọ, torí kí fídíò yẹn má bàa gùn jù. Mo kí gbogbo wa pé ojú ò fẹ́ra kù.